Adáwọ̀pẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba lẹ́ẹ̀kan sí i. Ọba tí ó tún ṣẹ́wà kù tí a tún fi jẹ́ kan nínú ẹni tí jimá tò ní débáláyé. Adáwọ̀pẹ́ fọlọ́run ọba náà. Lẹ́nu jẹjọ sóní, Ọlọ́run ló mọ iye àwọn tí wọ́n ti dòkú, tí wọ́n ti kọjá sálùkìyámà. Ẹlòmíín kúkú tara, ó kúkú pátápátá, ó kúkú tara pátápátá. Ẹlòmíín sì kúkú tẹ̀mí tí ọmọ nánà tí ọmọ ọ̀nà àmà Ọlọ́run ọba má. Ọba tó wá yẹ àwa tá a kúkú tara, tá a sì tún kúkú tẹ̀mí, tá a fi mà wípé ní Ọlọ́run ọba nìkan ló tó sìn, tá a sì wá wá láti wá mú ìjọsìn náà wá fọlọ́run. Àdá ọ̀pẹ́ lọ́dọ̀ fọlọ́run ọba náà, kọlọ́run wà wọlá kó sì tó láàyè, kọlọ́run gbádùn bẹ́ẹ̀ lọ́wọ́ wa. Alhamdulilayi, ọpẹ́ ni fún Ọlọ́run. Aládé ansa ala kitabahul karima, ọba tó sọ tírà rẹ̀ tó lápọ́nlé jùlọ nìkalẹ̀, òun náà ní Al-Qur'an, tó jẹ́ sí wípé nínú gbogbo kótópù sámáwí, àwọn tírà tó wá láti sámà tọ́lọ́run ọba sọ̀kalẹ̀, òun nìkan lọ́lọ́run sọ wípé ìbàjẹ́ ò ní kàn wájú, kò ní kàn lẹ́yìn, kò ní kàn lókè, kò ní kàn sàlẹ̀. Bí a ṣe wá dọ́gbọ́n sí gbogbo òwe ayé yòókù jàmá, sálùkùránì ṣe tọwọ́ bọ̀. Ọlọ́ǹgá tó Alukurani kalẹ̀ fún anabuwa Muhammad, ó ní tẹ́ ẹ bá gbèrò pé mú irú Alukurani wá, pé mú àyà kan wá, tẹ́ ẹ bá gbèrò pé lè pẹ́ ṣe ńlá tábọ̀ àlù pálá ń tábọ̀ àlù, Ọlọ́run lẹ́ẹ̀ ní lè ṣe. Àtẹ̀yàn náà yín àtàwọn ọ̀jọ̀gbọ́n àtàlìjànú àti màláìkà gan, ẹ lè mú àyà kan wá tí ó dàbí ọ̀rọ̀ Ọlọ́run tó ń sọ̀kalẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Iná tí èmi àti ẹ̀yin wá gbọ́dọ̀ máa dùn pa jẹ́ kan nínú olóríire tí Ọlọ́run ní kí Alukurani yẹn sọ̀kalẹ̀ sọ́dọ̀ wa. Hudan lil muttaqin, Alukurani wá jẹ́ ọ̀nà àmà fún gbogbo olùbẹ̀rù Ọlọ́run pátápátá yáyá. Wa hibrata lil mutabirina, Alukurani wá jẹ́ òye ńlá tí àríwá ẹ̀rí nínú gbogbo àwọn olùwòye láyé tí wọ́n máa wòye. Wọ́n wá wòye sí Alukurani, wọ́n sì tán mára wọn lọ́wọ́ nípa pé wọ́n wòye sí Alukurani, nítorí wípé bá a bá wo Alukurani, Ọlọ́wọ́ máa parí ẹ̀bùn mi, àni wàsàmà ìwà tọ́ọ̀rẹ̀kì wà máa hàdìrẹ́ kàmá tọ́ọ̀rẹ̀kì. Ọ̀n parí ẹ̀bùn mi, bùnmi yọ máa sọ yí pé yọ máa fi wàdóòdò wàdóòdò, yọ máa fi dáàlì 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 parí ẹ̀bùn mi. Ibòmí yọ máa fi rọ́ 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 parí ẹ̀bùn mi. Ibòmí yóò sì máa là, yóò sì máa mú lù mára wọn. Ibòmí yọ máa di ẹ máa di wàdùhí wàlílì sàṣàjì máa wà dá kọrùkọ máa kọ́lé wàlá káàkiri tó káàkiri lákàmínà lórí. Báwọn èèyàn bá ká bá a bá ká bẹ́ẹ̀ nù kìrá àtànàbì fọwọ́ sí ni. Bá a sì ká ní wàdùhà wàlílì sàṣàjà máa wà dá kọrùkọ máa kọ̀ọ̀la, ara kìrá àtànàbì fọwọ́ sí ni. Ìwé ìwọ lọ́dà bẹ́ẹ̀. Gbogbo olóyè ayé wa wòye sí wọn ò wọn tán mọ́ra wọn lọ́wọ́ bí wọ́n ti ń wá pé a ìwé lélẹ́yìí tí ó sì rẹ̀. Bákan náà, wàrà ọmọtàn, Alukurani tẹ́ rí yẹn o, ìkẹ́lọ́jẹ́ fún gbogbo wa pátápátá. Wàmú isatun, Alukurani tẹ́ rí yẹn, ìkìlọ̀ lọ́jẹ́ fún wa lil mu'minina, fún gbogbo ẹni tó gba Ọlọ́run bá gbọ́. Wọ́n sì fáwọn lè máa fi suduri alamin. Alukurani tẹ́ rí yẹn, ó sì jẹ́ ìwòsàn tí ó jẹ́ sí wípé ní yọ́ọ́ máa wò wá sàn bí àwọn àrùn tí ń bẹ ń gbà yà wa, tí ò ní jẹ́ ká máa ọ̀nà lọ́sọ̀dọ̀ Ọlọ́run. Hamaduhu ta'ala ala rabbina, a máa dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba tí ó jẹ́ sí wípé ní ayin Ọlọ́run, ọba tí ó sì rú ẹ̀, ọba alápọ̀nlé jùlọ. Wá sí kúrúhu ala nihamihi halina, a sì dúpẹ́ fún Ọlọ́run lórí ọlá ńláńlá tó sì fún wa lórí bí ó dá èmi àti ẹ̀yin sí. Ó wá ní ká máa ṣẹ́kù lójú ọ̀nà ti Islam. Wá sí haluhan la ilaha illallah, ọba tó sì lé fún wa, tó sì mi àti yín lẹ́yìn tí ó máa mọ Ọlọ́run. Ajẹ́rìí bí ọba náà wahdahu la sharika lah, ọba tí ò lórogún, tí ò ní àfijọ, tí ò sí rẹ̀ ni. Wa huwal wahidul qahhar, ọba ẹyọ kan ṣoṣo tó sì lágbára ju gbogbo alágbára lọ, ọba kàyàkàyà tó sì ka gbogbo tí ó pẹ́ tí máa ń sọ pé òun ka nǹkan láyà, Ọlọ́run sì ka gbogbo wọn láyà tí ó sì sí ẹnì kankan tí ó challenge Kíkà àrò Ọlọ́run ọba, kíkà ẹ̀yà Ọlọ́run, kò sí ẹ tó lè challenge authority Ọlọ́run lórí ẹ̀. Alasi hadana min dalalati ila tariqi mustaqim. Ọba tó fi wá mànà àná, tọ́tọ́ wa sọ́nà lọ síbi ọ̀nà tó ṣe déédéé, ọ̀nà tó ṣe dọ́gba.
kú lójú ọ̀nà
Wa ashhadu anna nabiyyana wa habibana Muhammadan abduhu
wa rasuluhu. A sì jẹ́rìí wípé Ànábì wa Muhammad àti
tó jẹ́ olólùfẹ́ wa yìí, Ọlọ́run ni Ànábì Muhammad ṣe.
ẹrú sí
Alasi kana hulquhu al-Qur'an al-Karim. Èyí tó jẹ́ sí wípé ní wọ́n bi ìyá ńlá wa Aisha léèrè
pé kí ni ìwà ànábì? Ìyá ńlá wa Aisha jẹ́ kó máa yé gbogbo ayé wípé ìwà ànábì náà ni Al-Qur'an.
Pé ìwà tí a lè, ìwà tá a mà ní ìwà ànábì náà ni al-Qur'an al-Karim. Sallallahu wa sallama wa baraka alayhi. Ǹjẹ́ ní Ànábì wa Muhammad yìí, orí ajẹ́njẹ́ tán tá a mà sí àlùbáríkà, kọ́lọ́njẹ́ ọmọ àlékún fún ànábì wa náà. Wa ala alihi, àti gbogbo ará ilé ànábì, wa sahabihi, àti àwọn sàábé lápapọ̀, wa tabihin, àti àwọn tábìhí, àwọn tí a tẹ̀lé ti táwọn jẹ́ pé àwọn làwọn tó tẹ̀lé àwọn sàábé. Àwọn sàábé gbaṣẹ́ nígbà tí ànábì Muhammad lọ tán. Àwọn sàábé gbaṣẹ́ nígbà tí ànábì Muhammad lọ tán. Wọ́n gbaṣẹ́ lọ́wọ́ ànábì, wọ́n sì mójútó, wọ́n sì dúró tì í, wọ́n sì ń ṣe déédéé lórí ẹ̀. Ìgbà táwọn sàábé náà lọ tán, àwọn tábì náà tó gbaṣẹ́ lọ́wọ́ wọn, àwọn náà sì ṣe ní ti dáadáa ní pípé. Kọ́lọ̀ bá ṣàánú àwọn náà. Wọ́n máa ń tẹ̀lé àwọn obìnrin sáà àti gbogbo ẹni tó bá tẹ̀lé tí ànábì mú wá lọ́rùn àyàn, tó sì tẹ̀lé gìgìrísẹ̀ àwọn sàábé yìí àti àwọn tábì yìí, kọ́lọ̀ ń bá a ṣe dáadáa fáwọn náà tí wọ́n dúró pẹ̀lú dáadáa. Kọ́lọ̀ ń jẹ́ káwọn náà ò lè wà nù àti ó dúró ṣinṣin bẹ́ẹ̀. Gbogbo àtọ́bá wá dúró pẹ̀lú dáadáa yìí o, la khawfun alayhim wala hum yahzanun. Ọjọ́ tí gbogbo àwọn èèyàn máa bẹ̀rù, ọjọ́ tọkàn wà ní ìwárìrì, ọjọ́ tọkàn máa gbà kókókókókókó, ọjọ́ tẹ́nìkan kan ò tí ì máa bí ọ̀rọ̀ wọn já sí. Ọlọ́run nírú àwọn èèyàn yẹn, ìbẹ̀rù ò ní sí fún wọn, ìbànújẹ́ kankan ò ní sí fún wọn. Hamaba lẹ́yìn gbogbo ilé ìjàmá. Fàyà ibadallah, a pè gbogbo àwọn ẹrúsìn Ọlọ́run, ittaqillaha, ẹ mà jẹ́ abẹ̀rù Ọlọ́run, ọba alágbára jùlọ, ológo jùlọ, ọba tó ju gbogbo nǹkan lọ. Wa shkuruhu ala ma hadana lil Islam, ká sì máa dúpẹ́ fún un lórí ìfi ẹsẹ̀ wa dúró ṣinṣin, ìmúwa dúró gbaingbain lójú ọ̀nà ti Islam. Ibadallah, a pè gbogbo àwọn ẹrúsìn Ọlọ́run, alaykum bit-taharati, nta pè ní ìmọ́tótó, ìmára, ọmọ dọwọ́ wa. Gbogbo ẹni tí ó ṣe Islam bí àná Muhammad ṣe ṣe, ó gbọ́dọ̀ jẹ́ onímọ́tótó, onímọ̀ra. Ó nítorí pé lihana taharatan, nítorí pé ìmọ̀ra ìmọ́tótó yìí wajibatu fi kitabillahi. Ọlọ́run ọba gan ṣe lọ́ranyàn fún wa nínú tírà tó sọ̀kalẹ̀ fún Ànábì wa Muhammad. Ike ìmáa mára nínú ẹ̀sìn tí mo fún yín, ìjẹ́ kí mùsùlùmí ó máa mára ọ̀ranyàn ló jẹ́ ni mo ṣe fún yín nínú tírà èmi Ọlọ́run. Wa sunnatihi, àti súnà àti àná Muhammad gan ọ̀gá pè wá lọ síbi ìmára ìmọ́tótó. Wa qala Allahu ta'ala, ọba àlékè ọlá wa sọ fún abá báyìí wípé ó ní wa in kuntum junuba, tó bá jẹ́sẹ̀ wípé ní ẹ ti dáràn kẹ́ẹ̀wẹ́ ìwẹ̀ ẹ̀gbin tá a mọ̀ sí jánábà kó lára, ọlọ́ni fatọ̀hárò, ẹ̀yà rí pé ẹ mọ́tótó, ẹ mú ẹ̀gbin kúrò lára kẹ́ ẹ tó sọ pé ẹ fẹ́ ṣe ìbádà fẹ́mi Ọlọ́run, kẹ́ ẹ tó sọ pé ẹ fẹ́ jọ́sìn fẹ́mi Ọlọ́run, àfi kẹ́ ẹ wà ní ìmàra. Wàkọ́ọ́lá asa wàjàlá haidọ́nù, ọba àlékè ọlá gan sọ fún Ànábì wa Muhammad wípé ó ní wá sí yá abaka fatọ́hìr, aṣọ rẹ̀ jẹ́ ọmọ. Ìyẹn ni wípé ẹni tí ó kírun tọ́lọ́run gbàrún lọ́wọ́ ẹ̀, ó gbọ́dọ̀ wọṣọ tọ́mọ tí ò lẹ́gbin lára. Torí gbogbo nǹkan ló ní májẹ̀mú tá a máa tẹ̀lé. Inú májẹ̀mú tá a fi kírun tọ́lọ́run fi gbàrún wa, ó ní wípé ẹni tó fẹ́ kírun yóò mara, yóò máa tótó, aṣọ tó fẹ́ wọ̀ yóò máa tótó, ààyè tó ti fẹ́ kírun gbọ́dọ̀ má. Tí Abárí kan tí ó jẹ́ pé ẹ̀gbẹ́ ń bẹ nínú nǹkan tá a kà kalẹ̀ yìí, Ọlọ́run ní gba ìbádà tẹ́ni bẹ́ẹ̀ bá ṣe, torí kò ní gba ìbádà lọ́wọ́ ẹni tó jẹ́ sí yí pé ọjẹ́ ẹni tó jẹ́ lẹ́gbẹ̀ẹ́ lọ́dọ̀ ẹ̀. Torí pé Ọlọ́run ọba pa àná Muhammad láṣẹ yìí pé wàsíyá báká fatọ́hìr, ìwọ ànábì jẹ́ ká sọ ọ̀rẹ́ ọmọ nígbà tí ọba ń lọ ṣèjọsìn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa lónìí, aṣọ tó dáa àwa ìwọ̀ lọ mọ́sálásí, àwọn aṣọ tí a tó dáa òde la prepare rẹ̀ fún, a prepare rẹ̀ fún jọ́sìn. Àwọn aṣọ tí a tó dáa, aṣọ patí ni. Aṣọ tí a tó dáa, aṣọ ẹgbẹ́ ni. Aṣọ tí a tó dáa òsè yan náfìlà. Aṣọ tí a tó dáa òsè wọ̀ lọ mọ́sálásí. Aṣọ tí a tó dáa òsè wọ̀ ṣe ìbádà kankan ní tiwa. Àfijọ́ òde ni wọ́n máa mọ̀ wípé àsọlọ̀ ń kẹ́ lágbájá náà. A gbọ́dọ̀ múra dáadáa, ká má tó tó di ẹ̀sìn wa, ká má múra jákujáku lọ pàdé ọba àlékè ọlá, ọba tó dá wa. Ọba àlékè ọlá tó wá sọ báyìí fún wa wípé, ó tún sọ báyìí lẹ́ẹ̀kan sí fún wa báyìí wípé wọ́n ní inna Allaha yuhibbu tawwabina. Ọlọ́wọ́n ọba ni wọ́n máa nífẹ̀ẹ́ sáwọn tí máa túbà, àwọn tí ó jẹ́ sí wípé tí wọ́n bá ti ṣàìdá ọkàn wọn sọ fún wa lẹ́sẹ̀kẹsẹ̀ yìí pé tí mo ṣe yí ọ̀dà, wọ́n wá túbà níbi ẹ̀ṣẹ̀ wọn. Ọlọ́run ni mo nífẹ̀ẹ́ sí àwọn tí máa túbà, tí wọ́n yìí ra ẹ̀, tí wọ́n yìí fi ká máa ṣe túbà, tí wọ́n yìí ra láre, tí wọ́n yìí ra àsìkò túbà láre, tí wọ́n yìí dá ìgbà fún túbà. Tọ́jẹ́ sí wípé àwọn sá máa túbà ní gbogbo ìgbà, àti bí wọ́n ti ẹ̀ máa bá wọn ṣe àti bí wọ́n máa bá wọn ò ṣe, wọ́n jẹ́ tí ń wá àforíjì lọ́dọ̀ Ọlọ́run ọba ni. Bákan náà, wà yóò he wọ́n mọ́tàtọ̀ here, mo sì nífẹ̀ẹ́ sáwọn tí máa mára, tí máa má tótó, àwọn tó má lásọ, tí wọ́n má ní bùrù tí wọ́n ti fẹ́ kírun, tára wọn má, tí wọ́n máa má gbogbo gbà. Àwọn sábẹ́ ànábùwà Muhammad sallallahu alayhi wa sallam, a rí nínú wọn tó jẹ́ sí wípé nínú àkọọ́lẹ̀ àwọn míì wọn pé àlùwàlá tẹ́lómi bá ṣe láàárọ̀ nínú wọn, yóò sì máa fi yan náfìlà, ó lè di àsìkò kótó tó sàlùwàlá mi. Ṣùgbọ́n àwa lónìí, àwa yìí lálùwàlá, lọ́pọ̀lọpọ̀ àlùjáná burúkú fi ń wọlé sí wa lára. Bẹ́ẹ̀ yẹn bá lálùwàlá, ọba kan gàgá kan ló jẹ́ láàrin àwa yìí àti èṣù láti má máa súnmọ́ wa. Ẹ jẹ́ wo àwọn tọ́lọ́ ń fi ìmọ̀ rúkìá mà bí wọ́n máa ṣe rúkìá fáwọn èèyàn, ṣe ìtúsílẹ̀ fáwọn èèyàn lọ́nà àti rúkìá. Ẹ lé ní wọn kí wọ́n má lálùwàlá ńgbà kankan o, torí pé ṣètọ́nù yẹn yóò máa sún akáàkiri, báyà wọ́n wà yẹ̀gbin, bọ́yẹ̀gbin wà lára wọn, bálùwàlá wọn bá já ẹsẹ̀kẹsẹ̀ wọn lọ sàlùwàlá mi. Kí ló dé táwa náà kọ bí wọn? Kí ló dé táwa náà ò jẹ́ tí a rí bẹ́ẹ̀? Àwọn sàábé ibi náfìlà bá bá wọn, kì í ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ máa wó mi káàkiri, àyàfi tálùwàlá wọn yẹn bá já. Ẹlòmíì gan àlùwàlá tẹlòmíì fi kírun gan tó ọ̀pọ̀lọpọ̀ ọgbà bí ọgbọ̀n wọn ọ wà láàrin àwọn àtọ́lọ́hún, nítorí pé kò bá kò sọ́ra gbogbo àwọn tọ́jọ́ ra yẹn nú àlùwàlá àti tọ́jẹ́ sínú àlùwàlá àti tọ́jẹ́ mustahabu àti gbogbo makiru ta kọ̀ gbogbo ẹ̀ lólu tí ò tiẹ̀ dá kankan máa ná ẹ̀. Pé Ọlọ́run ọba máa nífẹ̀ẹ́ sáwọn onímọ̀tótó. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ó wá sọ báyìí fún wa wípé ó ní mọ̀táhù sọláàtì àtòhòrò, ó ní kọ́kọ́rọ́ tá a fi sírun òun náà ní ká má tótó. Èèyàn sọ pé òun fẹ́ jọ́sìn, ó fẹ́ ṣe bàdà fọlọ́run, a fẹ́ kírun, èyí tí a fi kírun, kọ́kọ́rọ́ tá a fi wọlé, tá a fi sílẹ̀kùn wọlé sínú ọ̀run, òun náà ní ká kọ́kọ́ má tótó. Ìyẹn ni wípé ẹni tí ó lálùwàlá ò lè kírun. Ọlọ́run bá àlekè ọlá, ẹ̀yà sì wo bó ṣe gbé ọ̀rọ̀ àlùwàlá kalẹ̀. Ó ní bí àsìkò ìjọsìn bá tó tẹ́ ẹ̀rọ mi, ó fi nǹkan mi rọ́pò fún wa tá a tó fi ṣe mọ́tótó, tá a fi lè rí àwí, tá a fi ní àwíjàre yìí ké ẹ̀ẹ́n, torí wípé mi ò rómi tí ń yé sàlùwàlá, ó ní òjé kírun. Ó mú àlùwàlá oníyèpẹ̀ wá tá a ṣe pé ọ̀dà ẹ̀fẹ́ lẹ́yìn náà sì máa mọ́ bá bẹ́ẹ̀ lọ́wọ́ yín. Ọlọ́run àkẹwàá pọ̀, wàláhì Ọlọ́run kí àwa mùsùlùmí púpọ̀, wàláhì orí ńlá lélẹ́yìí fún wa tí ò sí ń bò mí. Tó bá mú nǹkan kankan wá tá a bá ní lè ṣe, tàbí tó bá jẹ́sẹ̀ yìí pé kọ̀ǹdíṣàn kan ò ní jẹ́ nǹkan yẹn ó ṣeé ṣe, yóò sì mú ọ̀nà míì wá láti má jẹ́ kẹ́rú ó mórí bọ́ pé ríṣẹ̀ tí ń fi ṣe nǹkan yìí rèé. Ọlọ́ni Ànábì ní kọ́kọ́rọ́ tí a fi wọnà ọ̀run òun náà ni ká mára dáadáa. Wákọ́ làhá ìdọ́nù, Ànábì wa tó sọ fún abáyé wípé ó ní láàtọ́ kí bá ló sọ láàtó bí gáírẹ́ tó hó rí. Ọlọ́run ní gba ìrun ẹni tí ó jẹ́sẹ̀ wípé ní kò sàlùwàlá kó tó kírun, ẹni tí ó mara kó tó kírun. Èèyàn sì lè sàlùwàlá gbà mí kọ́ máa lálùwàlá, bóyá ó ti dára Bóyá ó ti dáwọ́ tẹ́lẹ̀ níbì kan tàbó ṣe kúsárì níbì kan lọ́wọ́ kò ní ìdíjà rẹ̀ jẹ́ sàlùwàlá bá sàlùwàlá ó ti gbé àwọn ọ̀nà àárín méjèèjì yẹn tẹ́gbẹ́ ti ń jáde yẹn á kọ́kọ́ lọ clear rẹ̀ náà. Nígbà tá a bá clear rẹ̀ tán la tó lẹ́tọ̀ọ́ àti wá sàlùwàlá. Bá a bá sàlùwàlá tá a fi rókan yẹn sára bẹ́ẹ̀ ni yẹ kírun kò ní ọ̀run nítorí ẹgbẹ́ ń bẹ lára ẹ̀. Ànábì ní Ọlọ́run ní gba ìrun lọ́wọ́ ẹ̀ tó jẹ́sẹ̀ wípé ní kò kí ń sí ní ìmàlà. Ànábì tó wá sọ fún wa níbo mi báyìí wípé wàkọ́lá haidọ́n, ó ní àtúhúrú suratul iman, ó ní ìmàlà gangan ni májẹ̀mú tá a pè ní ìgbàgbọ́. Ká máa mára òun gangan ni májẹ̀mú tí a pè ní ìgbàgbọ́. Ó wá ní ìmàlà yìí àtọ̀hárà tó kìsìmáì níta a pè ní ìmàlà yìí méjì ló pín sí. Ìmàlà méjì ní bẹ nínú ìmàlà tá a máa mára. Ó ní tọ̀hárà tó sọ̀hìríyà wà tọ̀hárà tó bàtìníyà. Sọ̀hárà tó sọ̀hìríyà, ó ní ìmàlà yìí tó hàn tí gbogbo ayé ó rí pa àmàlà. Bákan náà ni wà tọ̀hárà tó bàtìníyà, ó ní ìmàlà tó jẹ́ sí wípé Ọlọ́run nìkan ni ó máa pa àmàlà. Èyí tó pamọ́ yẹn, Ọlọ́run nìkan ló wà mẹ́ńtọ́ mára ń bẹ́ o. Nítorí pé gbogbo àlà ń pera wa léèyàn rí lọ́ọ̀kan abẹ́yẹ lónìí táì sì ṣe èèyàn rí. Gbogbo àlà ń pera wa lólùjọsìn pẹ̀lú Ọlọ́run ni wá táì ṣẹ̀rú Ọlọ́run. Lọ́lọ́run tọ́lọ́run bá dẹ̀ sọ̀rọ̀ lọ́tọ́ bá sọ̀rọ̀ bọ̀ sọ̀rọ̀ kan náà lọ́kọ̀ọ́lá ní la tusakun anfusakum wa a'lamu biman ittaqa. Ẹ má fọra yín má, èmi mọ mẹ́ńtọ́ má nà yín, èmi mọ mọ́lùbẹ̀rù mi nà yín. Ìbẹ̀rù Ọlọ́run ò sínú aṣọ, kò sínú rọgbọ̀n, kò sínú pé báyà ń gbà wá ń yọ gẹ́gẹ́gẹ́gẹ́ káwọn tó ìtorí ẹ̀gbẹ́ alólùbẹ̀rù Ọlọ́run. Yìí tí ń jẹ́ ìbẹ̀rù Ọlọ́run tí ń jẹ́ pé èèyàn má Ọlọ́run nìkan ló mẹ́ńtọ́ mọ́, òun nìkan ló mẹ́èyàn rí. Nítorí ìmara ti yẹn, ìmara tó pamọ́ ni. Ìmara àtàkọ́kọ́ yẹn tá a sọ pé ètò ọ̀hàn yẹn gbogbo ayé ò rí tá a bá mára rẹ̀. Ṣùgbọ́n ètò pamọ́ yìí, Ọlọ́run ni ó jẹ́rìí wa o. Ọlọ́run ló mọ èèyàn rí lọ́ọ̀kan abẹ yẹn. Ọ̀hún ní afáwa ní fatọ̀hárà tó bàtìníyà, ó ní ń tà pé ní ìmara ti ètò pamọ́ yìí, ìyá tutahhiru nafsi, ó ní iṣẹ́ àfọ̀mọ́ ẹ̀mí ẹni, ìfọ̀ ẹ̀mí wa má èèyàn mélòó lọ́kàn wa má lónìí. Ọ̀rọ̀ tó lọ́n sọ pé fi qulubihim maradu fasadahullahu sí ọ̀ma sí òsì máa kọ́ làwa mùmínì náà. Sọ́kàn wa ọ̀ máa sáré sárùn ò sínú ọkàn wa. Ṣé ọkàn wa má? Sọ́kàn wa má. Ìwọ kan wúra rẹ kémi náà wúra mi pé sọ́kàn mi máa ń tòótọ́. Ṣé mo torí Ọlọ́run lọ kírun? Ṣé mo torí Ọlọ́run gbààwẹ̀? Ṣé mo torí Ọlọ́run yọ sàká? Ṣé mo torí Ọlọ́run kọ́ mọ́sálásí? Ṣé gbogbo àwọn àbáàdà tí wọ́n ní ká ṣe ṣe torí Ọlọ́run mo fi ń ṣe? Tá a bá ti rí torí Ọlọ́run ọba ń bẹ ajẹ́pọ̀ kan wa ọ̀ma ọkàn wa dọ̀tí nìyẹn. Pọ́pọ́ sí kí la fi ń ṣe ńtọ́lọ́ ní a ṣe. Bá a bá gbé lọ́wọ́ tá a rò pa ń ṣe, tá a rò pa sọ̀rọ̀ Ọlọ́run fáwọn èèyàn, ṣé torí Ọlọ́run la fi sọ? Àníyàn tá a fi sọ lànà fi sọ pé innamal a'malu binniyat fa innama likulli imri'in ma nawa. Gbogbo ṣẹ́ pátápátá ní bẹ pẹ̀lú àníyàn. Àdìsí mi ní àníyàtu mu'min khairul amal. Ó ní ànábì ní iṣẹ́ tí àbí àníyàn mùmínì nígbà mí ó lóore ju iṣẹ́ tó ṣe lọ. Bẹ́ẹ̀ pé mo lè dà níyàn pé mo ń bọ̀ wá mọ́ṣáláṣí nítorí tọlọ́hun, pé mo ń lọ mọ́ṣáláṣí, mo ń lọ kírun. Kí sábàbí kan wá jẹ́ mọ́lẹ́dẹ́ mọ́ṣáláṣí láti kírun yẹn. Bóyá mo pàdé àwọn tí wọ́n ń jà lọ́nà, bóyá lé ń jó ń bì kan tá òkè a ilé ní ń jó yìí, àwọn ará bí tá a bá ní ká lọ kírun ká tó dé, wọ́n mà lè lura wọn pa. Ṣé wọn bá níyàn tí mo gbé kò lé òní pé mo lọ kírun, ń wọ́n mọ̀ pé ń pàdé yẹn lọ́nà, ọ̀nà ni mo ti pàdé yẹn. Básìkò òrùn yẹn bá bọ́ tó bá jẹ́ pé torí tọlọ́run ni mo fi kírun yẹn, ni mo fi sọ pé mo ń lọ kírun yẹn, tí ì ṣe pé káwọn èèyàn ó lè rí mi, Ọlọ́run kọ ládàá rẹ̀ fún mi pé mo kí lásìkò lásìkò tí n bá kí sí, nítorí pé láà lórí nìyẹn. Ní ìbámu sí àdìsí àná Muhammad tó sọ pé àdọ̀rọ̀ àti tòbí ẹ̀kọ́ lè máa sọ̀rọ̀ àti nǹkan tó jẹ́ ìwọ máa di ẹ̀tọ́ fún ipa ńgbà mi ńgbà táníyàn yẹn bá ti dá lórí ẹ̀, ńgbà tọkàn yẹn bá ti má lórí ẹ̀, tó bá jẹ́ pé ọkàn yín ti má lórí nǹkan kankan tẹ́ ń ṣe, Ọlọ́run ọba mà ó ní ipa ìmára tá a pè ní ìmára yìí tó pamọ́ yìí, Ó ní náà ni wípé ká fọ ẹ̀mí wa mọ́ mìíràn àsáre sùnúbì kúrò níbi àwọn ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ yìí jẹ́ kéèyàn ó rí bí lọ́ọ̀bì kankan wájú Ọlọ́run. Ẹ̀ṣẹ̀ yìí jẹ́ kádùá ọgbà. Ẹ̀ṣẹ̀ a máa jẹ́ kíkẹ́ ó jìnnà síyàn. Ẹ̀ṣẹ̀ a máa jẹ́ káànú Ọlọ́run ó jìnnà síyàn. Gbogbo ayé lọ́dẹ lẹ́ṣẹ̀ lónìí látara ọkàn wa tí ọ̀ máa fọkàn máa. Àbàbà wa oníwákànjọ́ wọn lásọ lásán lẹ̀dá ń fọ̀, ẹ̀dá ọ̀fẹ́ mi ẹ̀tọ́ dọ̀tí tó já sọ lọ, aṣọ lásán lẹ̀dá ń fọ̀, ẹ̀dá ọ̀fẹ́ mi ẹ̀tọ́ dọ̀tí tó já sọ lọ. Ẹ̀mí tó yẹ ká fọ àfọ, aṣọ là ń fọ gbogbo gbà, aṣọ là ń fọ gbogbo gbà. Ẹ̀mí tó dọ̀tí àfọ, àfi Àlùkùránì fọ, àfi àdìsí ànábì gbọ̀ fọ, àfi ọ̀rọ̀ Ọlọ́run tá à ń gbọ́ fọ, àfi àwọn àsìkáàrù fọ ẹ̀mí wa. Àwa mùsùlùmí tòní. Ó ní ká fọ ẹ̀mí wa, ká ṣe àfọ̀mọ́ ẹ̀mí wa kúrò níbi àwọn ẹ̀ṣẹ̀ wa àṣeyà àti àwọn ìyapa Ọlọ́run. Ó lélẹ́yìí ni ó máa jẹ́ sáàlẹ̀ká táwọn bàtà sọ̀ọ́dẹ́kọ̀t. Ó léyìí ni ó máa jẹ́ ìmáa ṣe túbà lọ sọ́dọ̀ Ọlọ́run, tí ó sì máa jẹ́ sí wípé ẹni yẹn jẹ́ ní tí ń ṣe sàrá àti ń ṣètọrẹ àánú fẹ́ fáwọn èèyàn, tí ó sì máa gbé jìnnà sí àwọn ẹ̀ṣẹ̀ àti ìyapa Ọlọ́run. Àwọn ni wàá tó họrọ kọlẹ̀bí ìfọkàn wa má yìí, ìjẹ́kọ̀kan àwọn ọmọ yìí, ó ní wípé a jẹ́ pé tọ́ka wa bá ti mọ́, yóò gbé ajìnà sí ń tá a pè ní sírìkù. Sẹ́wọ̀n pé bọ́ a ṣe wà ń bí tára ẹlòmíín wà ń bí àwọn nǹkan tó gbé létí tó ń forí balẹ̀ fún ní ronú ẹ̀ wípé aago 3 wọ́n máa ní májẹ̀mú àkọ́ọ̀dù kan máa ń bẹ pẹ̀lú èmi ń tá a gbé sílé láago 3, mo máa gbọ́dọ̀ fún májẹ̀mú ẹ. Ẹ sáàjì àṣetọ̀ Ọlọ́run fọlọ́run ná ká tó lọ fésùn títí ẹ̀. Gbogbo àwọn nǹkan yìí, gbogbo àwa tá a bá ní àníyàn rú ọkàn bẹ́ẹ̀ tàbá nírú nǹkan bẹ́ẹ̀, já lọ kó dànù, kọ́kàn àwọn ọmọ lọ sọ́dọ̀ Ọlọ́run, ká sin Ọlọ́run pẹ̀lú mímọ́. Ó ní ìfọkàn wa má kúrò níbi ẹbọ tàbí ìmáa ṣe iyèméjì níbi pé sọlọ́n tiẹ̀ lè tó lè bí àbùkátà mi, tàbí ìmáa ṣe iyèméjì níbi pé sọlọ́n ó ṣèdájọ́ tòótọ́. Sẹ́wọ̀n kẹ́lómi gbogbo nǹkan rú lójú, a máa béèrè pẹ́sà, ẹlòmíì á sì béèrè pẹ́sà gbà mí yìí pé ṣèdájọ́ ń bẹ bẹ́ sẹ́, ṣèdájọ́ ń bẹ sẹ́ tòótọ́, sọlọ́n ó ṣèdájọ́ tòótọ́. Ee, ṣé mo rò pọ́lọ́n ó ṣèdájọ́? Ẹ tó bí mi léèrè, brọ́dà mi gàgà ló bí mi léèrè pẹ́sà yẹn, ó ní sí mo rò pọ́lọ́n ó ṣèdájọ́ kankan. Ó dàbí pé táyé bá táyé tán nìyẹn. Mo ní ẹ lọ tọrọ àforíjì. Ó ní because owó ọkùn tí ṣẹlẹ̀ Nàìjíríà lásán, owó òkè tó lọ́ọ́ bá fẹ́ dájọ́ Nàìjíríà jó ní ọ̀ àparí ẹ̀. Mo ní la ilaha illallah. Kọ̀ǹpútà tó jẹ́ pé àwọn èèyàn ló ṣe, tó jẹ́ pé ọmọ èèyàn ló ṣe, kọ̀ǹpútà tó jẹ́ pé ọmọ èèyàn ló ṣe, tí wọ́n bá fi kọ̀ǹpútà lẹ̀ yìí pé kó ṣe nǹkan gbogbo ayé, mo níjọ́ mélòó ní ẹ̀ka àwọn oníjà bá program ẹ̀, ó lè ka láàrin a few hours. Mo ní yọ ká láàrin few hours. Ọba tó wá dẹ́ tó ṣe kọ̀ǹpútà gbọ́ yóò ṣe ìdájọ́ ayé tí ọ̀dà mọ́ lọ́wọ́. Mo ní even nínú tó wà náà àkọsílẹ̀ pé dédé gbogbo ìdájọ́ ayé láàrin bí aago 8 sí aago 12 ní under 4 hours látòrí bàbá ńlá wa nábì Ádámà, gbogbo ayé pátápátá láàrin dédé aago 8 sí aago 12, 4 hours. Àtẹ̀tẹ̀ ẹranko jẹ, àtẹ̀tẹ̀ kú sínú plain grass, àtẹ̀tẹ̀ kú omi, àtẹ̀tẹ̀ jájẹ, àtàntà gbọ́njúbà, àtàntà gbọ́njú, àtàntà jẹ́ pé tàwọn là ń gbọ́, àtàntà tí ó dé lẹ́yìn tiwa, within 4 hours Ọlọ́run yóò ṣèdájọ́ gbogbo wa. Kọ̀dẹ̀ ní dàrú kọ̀wẹ́, nítorí pé kì í ṣe pé láyà kan ní wọ́n máa ṣẹ̀ṣẹ̀ wá máa bá a ṣàgbẹjọ́rò. Ìkírá kìtà bá kàkà fábì nafsika al-yawma alayka hasiba fúnra ẹ̀ lọ́kàn kẹ́ kò sí bá ń wéṣì àsìkò mbẹ́, nítorí pé gbogbo àwọn oríkèéríkèé ara rẹ̀ náà ni wọ́n máa padà jẹ́rìí bí ọ̀. Ó náà ní máa ṣe iyèméjì pé sọlọ́wọ́ bá ń bẹ nínú àwọn eléyìí tá ẹni tí bá ń ṣe ọkàn rẹ̀ dọ̀tí nìyẹn. Bákan náà wàlẹ̀ asadi, òní ká máa ṣe kí tọ́ ọmọnìkejì, òní ká máa ṣe kí tọ́ ọmọnìkejì, ká máa wo ọmọnìkejì wa, ká máa wo ẹnìkejì wa, ká máa wo ọmọ ìyá wa bí oore tí ń bẹ lọ́wọ́ ẹ̀kọ́ bọ́, bí ipò tó tọ́ sí kó jábọ́ lọ́wọ́ ẹ̀, bí oríire tó ṣẹlẹ̀ sí kó dìbànújẹ́ máa lọ́wọ́. Ká máa ṣe kí tẹ́ pé ó sì lè jó ní atọ́ wá fún lówó tó tó báyìí, ó sì lè jó ní agbésẹ́ yẹn fún ní sùúrù. Ẹnìkan ọ̀láyé ìgbàlè yẹn nínú ayé, tó o bá fàdúrà ràn lọ́wọ́ tiẹ̀ náà ó dé.
Bọ́ ọba rẹ̀ ń tọ́ fẹ́ dáa fún ràn án lọ́wọ́, má wo bí a òun náà fẹ́ ọbẹ̀ kájọ máa jókòó lórí chíà. Àkà ló jókòó lórí chíà kí wo tó dé, wọn náà padà dìde. Bí wọn ò lè ọ dìde, kó gbé ọkùn dìde kó ń bẹ́ẹ̀. Òun lẹ́ ń kájú ni ó kó ń bẹ́ẹ̀ jọ kan ọ́fíìsì ní rẹ́yìn akọ̀wé. Gbogbo àwọn tó dé lẹ́yìn ẹ̀ tí wọ́n wò yí pé à kìrìtẹ́nsì àwọn ju tèmi lọ, tí n bá gbà wọ́n láyè, wọ́n àwọn ni wọ́n, èmi ni wọ́n rí náà rí. Wọ́n lè wà lábẹ́ ẹ̀ tó bá ṣe jẹ́jẹ́, tó bá ṣe kẹta wọn ò disturb ẹ̀. Àdánwò táwa ní lọ́dọ̀ wa nìyẹn. Ó ní tá a pè ní asad, tó bá ti wà nínú ọkàn ọmọ èèyàn, a jẹ́ pé irú ọkàn ẹni bẹ́ẹ̀ dọ̀tí. Bákan náà wà lè híkìdì, àdìọ́kàn burú, àdìọ́kàn burú sí ọmọnìkejì wa, àdìọ́kàn burú sọmọnìkejì wa yí pé ìṣe ń lọ yẹn, ó lè dàbí kọfẹsẹ̀ kan kúkú dànù. Kí ló wá fi sí ọ? Á ní mo rí ẹlòmíì kìíní yẹn sì ẹ̀ máa ń bí mi nú tèmi. Kẹ́lẹ̀ kẹ́yìn ọ sọ pé mo rí lè hate lágbájá ni. Kí ló ṣe fún wa? Ní kò sí nǹkan kan fún mi o, mo kàn hate ẹ̀ náà ni. Ẹ̀dọ́ Ọlọ́run, subhanallah. Bẹ́ẹ̀ dá bá máa bí gbólóyìn yẹn ṣe heavy tó ní yọ tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Nítorí pé bọ́lọ̀ ń ṣe sọ pé ẹnìkọ̀ọ̀kan wá ó rí ló ṣe rí. Ẹnìkọ̀ọ̀kan kó ṣe rẹ̀ báyìí, ẹnìkan kó sì dá rẹ̀, ẹnìkan kó sọ fọlọ́run pé ńgbà tá a fẹ́ máa bọ̀ láyé mo fẹ́ lọ jọ́kùnrin, ẹnìkan kó sọ pé mo fẹ́ lọ jọ́bìnrin, ẹnìkan kó sọ pé mo fẹ́ lọ jẹ́ pupa, ẹnìkan kó sọ pé mo fẹ́ lọ ga, ẹnìkan kó sọ pé mo fẹ́ lọ kúrú, ẹnìkan kó sọ pé mo fẹ́ lọ dúdú. Ọlọ́run dá wa bó ṣe wù láti fi sọlá. Ẹnìkan wà gbọ́dọ̀ bínú ẹnìkan kó ní àjọ kan burú sẹ́nìkan lágbájá ò ní ríbi lọ. Bọ́ ọba lẹ́nìkan ò ní ríbi lọ, bọ́ ọba sọ ẹnìkan mọ́lẹ̀ tó ní kò ní ríbi lọ, wọ́n ó sọ wọn náà mọ́lẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀ mọ́lẹ̀ tọ́rẹ́sàn yìí kú. Wá lọ rántí o, àwọn bàbá wọn lẹ̀ Yorùbá náà kéwù wọn tí wọ́n kọ tí ọ̀la kọ lẹ̀, wọ́n ní ń mú ọwọ́ gbó ẹ̀yìn rẹ lè lànà wọ́gbó yẹn, ń mú lágbájá wọ́gbó ẹ̀yìn lè lànà, ìwọ gẹ́gẹ́ lọ́wọ́ kọ́ máa lànà fún un torí wọn náà ní kó lójú kan. Tí wọ́n kọ́ rẹ̀ tó fẹ́ dà fún kọ́ ọ̀ràn lọ́wọ́, bóyá ò ní fàtọ̀ bóríire tiẹ̀ náà ó ṣe dé, bóyá ètò òpè lóríire yẹn gan ò tí ì ṣe bùjókòó ẹ, bóyá tó ń dínà ọmọ yẹn ni ó fọ́ gòkè. Ó ní tá a pè ní kídì ká lọ yọkó ní ọkàn wa, tó bá wà ní ọkàn wa kì í jẹ́ kí ọkàn wọn máa. Bákan náà wàlẹ̀ kí ń lù wọ́n ní tẹ̀m̀bẹ̀lẹ̀kún tẹ̀m̀bẹ̀lẹ̀kún káka máa kásá sàdédé máa faligésàn tí ọ̀dà kan yàn pé ọ̀ lágbájá ó ń jìbìtì ni, táwa náà sì mà bá àbá nǹkan yẹn lọ́wọ́ ẹ̀ tá a kà máa lọ́wọ́ ẹ tí nǹkan yìí bá ti wà nínú ọkàn ẹ̀, irú ẹni bẹ́ẹ̀ ọkàn ẹ̀ dọ̀tí nìyẹn. Bákan náà wàlígísù ó ní ìmọ̀ jàǹbá èèyàn, ìmọ̀ jàǹbá èèyàn, ìmọ̀ jẹ́ kí ọ̀rọ̀ ọlọ́rọ̀ káfẹ́ sọ di tẹni, ìfẹ́ sọ dúkìá onídúkìá ti tẹni, ìfẹ́ jókòó lé pọ́pátì ọmọnìkejì, ìfẹ́ gbẹ́sẹ̀ lẹ́tọ̀ọ́ ẹnìkan kó sọ di tiẹ̀, tàbí kó lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yín tẹ ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ mọ́lẹ̀ kó kó sínú àpò tiẹ̀. Ó ní àwọn nǹkan yìí tá a bá ti bá nínú ọkàn èèyàn, ó ní irú ẹni bẹ́ẹ̀ ọkàn ẹ̀ dọ̀tí, kò sínú ẹni tó mára ọkàn. Bákan náà wà lè kébìrì, ó ní mótómótó, àwọn onígbéraga tọ́jà sí wípé kò sí bí wọn ò ti lè ṣe, wọn ò mọ̀ bí wọ́n ṣe tẹríba, wọn ò mọ̀ bí wọ́n ṣe pààyàn lé, ẹran àpálẹ́ ò sí lára wọn. Ẹnu tí ń bẹ lọ́wọ́ wọn yẹn ọ̀dẹ̀ wàá jọ̀wọ́ lójú yọ̀ wá tóbi bàbàrà. Lọ rántí wípé olówó bìkan tálíkà bòmí ni, ọlọ́lá bìkan olòṣì bòmí ni, alápọ̀nlé bìkan alábùkù bòmí ni. Tẹ́tà bá ti ríra ẹ̀, tí bá ti ń ríran ríra ẹ̀ kó ń jẹ báyìí jọ yẹn ni ọ̀jẹ̀ nǹkan kan má. Nítorí pé ń tá a pè ní ìgbéraga, tá a pè ní ká ṣe kíbúrì kíbúrò kíbúrò Ọlọ́run nìkan. Àfọ̀jọ̀gbọ́n kan ó ní tá a pè ní kíbúrì ìyáwó Ọlọ́run la fi ròyìn aṣọ ìwo Ọlọ́run ni. Tẹ́nìkan bá wá sọ pé wọ́n làbọ̀rùn ẹni ó sì tẹ́ ayé ò sì ní rí mọ́. Bákan náà wàríyá àṣehàn àṣehàn, Ọlọ́run yóò ṣàánú àwa mùsùlùmí níbi àṣehàn. Aláìkẹ́ àṣehàn gan-an. Yá ẹ màá tí ì ṣe announcement owó tí mo fi lẹ̀, ṣé dandan ni wọ́n sọ síta ni? Ẹ lọ ládùúgbò owó mo ṣiṣẹ́ kí n tó rówó mi ni. Àwọn tó fi lẹ̀ náà jáde, àwọn tó fi ilẹ̀ yẹn aná ìsọ̀lẹ̀, àwọn kan ló fi ń tójú tiẹ̀ lẹ̀ tí wọ́n ní ẹrú Ọlọ́run, àwọn kan ló ṣe ń tójú tiẹ̀ lọ tí wọ́n sọ pé ẹrú Ọlọ́run. Bọ́ bá ti wá sàṣe hàn yẹn, Àwọn yẹn ni ànábì jẹ́ oyé wa pé lọ́jọ́ gbé àlẹ́kìyàmá àwọn kan ó lọ dé bọ́lọ́hún. Àwọn náà ṣe dáadáa láyé, akọ́ mọ́ṣáláṣí láyé, anáwó sẹ́sẹ̀ láyé, gbogbo àṣewáàsí láyé, àṣewáàsí láyé, gbogbo nǹkan ṣe olóore láṣẹ láyé. Àwa náà gbìyànjú sójú ọ̀nà àtọlọ́hun. Ọlọ́run ọgbọ́n sọ wípé Ọlọ́run ó bí alẹ́ rẹ̀ pé torí ta lẹ́bi ṣé wọ́n á nítorí tiẹ̀ ni Ọlọ́run nítorí tèmi kọ́, ẹ lọ gbalada lọ́dọ̀ àtẹ̀ torí wọn sí. Sẹ́mà kí n gbà àwọn ò tí ì ṣe aláàpárò iná yóò tí ì dùn. Nígbà tó ṣe aláàpárò tí wọ́n kírun sí yín láà láì tí ì kú nínú yẹn dùn. Àrùn yẹn, àrùn rèéyàwó yẹn, ọba àwa mùsùlùmí jẹ́. Àrùn àṣehàn yìí ọba àwa mùsùlùmí jẹ́. Gbogbo àwọn ẹlẹ́sìn míì wọ́n máa ṣẹ̀sìn wọn tí wọ́n máa ṣe prógrámù lórí rédíò tẹ́ ẹ̀ ní àwọn tó sponsor wọn. Ibi là á ti ka gbogbo iye tá a jẹ. Nígbà bá dá kọ ẹni tó sponsor tá a máa ka gboyè òṣùpá àdínì, òrùn àdínì, dẹ̀dẹ̀rẹ̀ àdínì, akóbàtà àdínì, olè àdínì, gbogbo yẹ àwọn akaba àkàtán àníkó lórí ẹ̀. Afẹ́ pàṣẹ mẹ́sẹ̀gì sáwọn èèyàn àti bí 10 minutes káwòye tẹ́ni yẹn jẹ́ kí lọ́wọ́ kúnlẹ̀. A sì la sponsor. Ẹlòmíì ó tún wá máa sọ pé wọn ọ̀dà kọ lẹ́sẹ̀ wọn. Wọ́n wá ṣe polówó ọjà ní àbọ̀ wá sọ wá ṣiṣẹ́ ládàá fáwọn èèyàn. Ṣé polówó ọjà ló wá ń ṣe ni? Àrùn ibà wa mùsùlùmí jẹ́, a sì gbọ́dọ̀ kíyèsí ká máa rò pa àṣìṣe tá a bá wájú Ọlọ́run kọ́lọ̀ má jẹ́ àfọwọ́ ara wa bàṣẹ́ wa jẹ́. Bákan náà ni ìmáa fojú kéré èèyàn, ìmáa fojú yẹpẹrẹ èèyàn, ká máa wò ó kí alágbájá ó kéré sí mi náà o, irú mi máa bá lágbájá tó, irú mi lágbájá, tàbí ká máa wò ó kí lágbájá òkè òkè sẹgbẹ́ lágbájá láti máa bá lágbájá rìn, wọ́n rí dínkù ara ẹ̀ ní. Nítorí sọ fún yẹn, wọ́n ti rí dínkù ẹ̀ nìyẹn. Nítorí wípé bóyá ẹni tó ní ọmọ bàṣẹ bóyá rẹ̀ lórí wà, bóyá ẹni tó ní ọmọ bàṣẹ bóyá rẹ̀ lórí wà. Àwọn bàbá wa ń jọ mọ̀ gbọ́n, ẹ wọ àwọn àgbàlagbà jọ̀hún, àwọn 80, 70, wọ́n sì máa ọmọ kéékèèké lọ́rẹ̀ẹ́. Ẹ gbọ́ yé jàmá, àwọn ọ̀fẹ́ gbọ́ ọmọ kékeré ṣe lónìí, àwọn ọ̀fẹ́ kó yàmàrà lónìí. Ẹni tó tanu yẹ, bóyá bóyọ̀dọ̀ ẹ̀ lórí ire rẹ̀ wà, bóyọ̀dọ̀ ẹ̀ ló ti rí sẹ́tẹ̀ wàlìjánà ò tí mà. Ó ní ìmọ̀ fojú kéré yàn, ó ní gbogbo àwọn eléyìí tá a bá ti bá nínú ọkàn ọmọ ẹ̀dẹ́ èèyàn, àjẹsí wípé ọkàn ẹni yẹn dọ̀tí. Eléyìí ní tá a pè ní tọ̀háratu bàtìníyà. Tá a gbọ́dọ̀ ṣàfọ̀mọ́ ẹ̀mí kúrò níbi àwọn nǹkan yìí, ká eradicate gbogbo nǹkan yìí kúrò ní ọkàn wa. Tá a bá ti ní lẹ́mìí bẹ́ẹ̀, Ọlọ́run jẹ́ òṣè eradicate o, Ọlọ́run jẹ́ alẹ́ gbé kó mbẹ́ o, Ọlọ́run jẹ́ alẹ́ gbé kó mbẹ́ o. Nítorí pé tí èèyàn bá gbààwẹ̀ tó kírun tó yọ sàká tí gbogbo àwọn nǹkan yìí bá wà ní ọkàn rẹ̀, ó ṣeé ṣe kó má jèrè iṣẹ́ tó ṣe ń wájú Ọlọ́run, kó lọ́ọ́ má pàṣẹ wà jẹ́. Ọ̀hún ni bẹ́ẹ̀ náà ni àwọn á máa ṣàfọ̀mọ́ kan wa pẹ̀lú àmọ̀dájú ike Ọlọ́run ọba ń bẹ. Bákan náà wà hó òkòlẹ̀ háì, a sì máa nífẹ̀ẹ́ sí dáadáa bí ká máa ṣe dáadáa sáwọn èèyàn, a máa fa àwọn eléyìí sí àfọmọ́ kan wa wàlẹ́hìn, a sì máa ní a máa ní endurance pẹ̀lú àwọn èèyàn, a máa ní àgbàmára. Kì í ṣe gbogbo ìgbà láyà máa kára tá a máa ranjú tó ranjú tó ranjú tó bí ojú lágbàǹgbàǹ tó ẹgbẹ́ àní ṣe é súnmọ́, tá àní ṣe é súnmọ́ tí a sọ pé ẹ má gbà wájú ta rẹ o, ẹ má gbà wájú ta rẹ sí lọ́ba máa ranjú máa yé o. Kọ́ jẹ́ pé àwa láàyà olójú bá ń dẹ́rù bọ́ máa mi kàwé yẹn ládùúgbò iwájú ta wa ò ní ṣe gbà kọjá. Ẹlòmíì burú débi yí kéde àwọn èèyàn ń gbà yóò sì tó lọ kó gidi. Njẹ́ ọba kú wọ́n gbà bẹ̀ kọjá, àbá àgbẹ̀ wọ́n gbà bẹ̀ kọjá, ọ̀tá rẹ̀ gan gbà bẹ̀ kọjá. Ibi ọ̀fẹ́ kí wọ́n gbà yẹn, ẹ gbọ́, ọ̀tá rẹ̀ sẹ́ orísun ni ọkọ̀ọ̀kọ̀ gbà bẹ̀ kọjá. Ọ̀tá rẹ̀ gan tí ọ̀dá kàmá tí ọmọ Ọlọ́run yóò tọ́tọ̀ sórí ibi ẹsẹ̀ ọ sí olórí dáńkù yìí nígbà tí ń bẹ láyé. Òdìdé ńlẹ̀ mo ti ń gbàbẹ̀ tí ó ní àmàgbà mo ti ń gbàbẹ̀ atúntọ̀ sí nígbà tí ọ̀dà kan mà ní sọ pé ká lọ máa tọ̀ sí sàárè òkú o. Tọ́lá náà bí jí oyé wa wípé ká jókòó lé sàárè, ká jókòó lórí iná. Gbogbo àwọn tá à ń sìnkú sílé, tá à ń sìnkú sí bàrẹ́dà, wọ́n kà sáré yà síbẹ̀ yẹn ni o. Ànábì ní ká jókòó lé, ká wá iná kalẹ̀, bóyá náà tí wọ́n fi ṣe àwọn oní bakery búrẹ́dì yẹn tàbí tí wọ́n fi yan gàrí, ká wá náà yẹn jáde. Ànábì ní ká jókòó lérú iná bẹ́ẹ̀, ó lóore fún ajú ká jókòó lórí sàárè lọ.
Ìwọ sì na ilé sórí sàárè tiẹ̀ wá ní mo fẹ́ fara kí ìyá mi, mo fẹ́ fara kí bàbá mi. Subhanallah, wọ́n fara kí wàhálà. Subhanallah. Òun ló fi jẹ́sẹ̀ wípé gbogbo àwọn nákàlẹ̀ burú tí máa lọ bu ìyẹ̀pẹ̀ sàárè ọlọ́ni bóyá lọ́lọ́run ó foríjì wọn tí wọ́n bá tó bá tọ́lá náà bí ní kankankan àgbọ̀dọ̀ mú kó lára sàárè yẹn ma tọ́lá náà ń bọ̀ àsìkò bẹ́ẹ̀ àgbọ̀dọ̀ sí wọ́n ṣe kú ṣe. Wọ́n wà ní bùsùn tí wọ́n nìyẹn, àmọ́ bíi tí bùsùn tí anáwó kà á ma. Ó ní ká jẹ́ onísùúrù, ká jẹ́ tí wọ́n máa sùn tí wọ́n máa ṣe sùúrù, ká sì jẹ́ tí wọ́n máa jẹ́ olódodo. Bákan náà wà tàwa àdọ̀hẹ̀ kájọ ń tẹríba. Mùsùlùmí yìí kórè sápá kọ́ kan pásápá kọ́ wá wọ ẹ̀wù tó fẹ̀kẹ́ sí kọ́ wá máa ra nìyẹn kọ́ máa la ilaha illallah. A gbọ́dọ̀ bá mùsùlùmí gbọ́dọ̀ jó ń tẹríba. Gbogbo ẹ̀yin òbí wa, bá a sì fi tẹríba kọ́ àwọn ọmọ wa dọ́wọ́ wa o. Ọmọ mi ọmọ bí a ṣe kíyàn ẹ tó máa kí kò tán ní dáhùn hàn hàn ni ọmọ wò ní kọ́ báyìí lójú. Nígbà tí àwa náà tí a fẹ́ fi kọ́ sáwa náà respect èèyàn, èbó sì máa báwa náà ń rí àwọn èèyàn fín ni. Àní Islam kọ́ wa yí pé ẹni tó jùlọ pọ́nlé. Ànábì Muhammad, ànábì mà dá o, ànábì mà dá o, ànábì lẹ́ni tó jùlọ pọ́nlé, ọmọ kó jùlọ pọ́nlé ló hẹ́ fún. Àbàbà ńlẹ̀ Yorùbá ní ká dọ̀bálẹ̀ fárara kọ̀mọ̀ ní àmàgà, ká dọ̀bálẹ̀ fárara sóní àmàgà ni. Kọ́ ọ̀rẹ́ ń tó jùlọ kọ́ pọ́nlé kò ní ọmọ débi ó dé, kò dín ọ láti ẹkú. Ara wa làwọn ọmọ ti kọ́ àìní tẹríba. Inú tá a fi ṣe àfọ̀mọ́ ọkàn ó ní ká ní ìtẹríba. Àbọ̀ ọ̀jọ̀gbọ́n kan ó ní iná tàwa àdòhí, ó ní ìtẹríba min ìsọ̀lẹ̀ mọ̀tẹ́kì, àpẹẹrẹ àwọn olùbẹ̀rù ọlọ́ni. Àti àná mọ́mọ́ kan dẹ̀ jí ó yé wa wípé máa ń wádàá rọ́fàá wà máa ń rọ́fàá wádàá. Ànábì jí ó yé wa wípé máa ń wádàá rọ́fàá, ìwọ jẹ́ tí ó máa rẹ̀spẹ̀tì àwọn èèyàn, tí ó sọ mí ti ara ẹ sílẹ̀ fáwọn èèyàn tó jẹ́ olùtẹríba, Ọlọ́run padà máa gbé ọ̀gá. Ṣùgbọ́n wa máa rọ́fàá wádàá, tó o bá ń wúrẹ́ pé kò sí bó ṣe jẹ́ kò sí irú rẹ, ọ padà dẹni ilẹ̀ tí wọ́n ní bú bẹ́ẹ̀ máa ni. Ànábì lọ sọ bẹ́ẹ̀ o. Ó ní ká wá ní èrò gbogbo nǹkan yìí wípé a fi ń wá ojú rere Ọlọ́run ni, a fi tẹ̀lé àṣẹ Ọlọ́run ni, pé eléyìí ni ó mú aṣọ oríire ayé àti ti ọ̀run. Pé a sì gbọ́dọ̀ tún ọkàn wa ṣe nítorí bí ànábì ti pè á ṣàkíyèsí kan pé ká sì máa ṣiṣẹ́ rere. Pé ànábì sọ àdìsí kan fún wa wípé ká lọ mọ̀ pé gbogbo ara kọ̀ọ̀kan o, gbogbo ẹ̀dá kọ̀ọ̀kan ló ní bá sí ẹran kan lára. Ó ní bá sí ẹran yìí ìsà sọ́làhà, tí bá sí ẹran yìí bá ti dáa, sọ́làhà jásádì kò lóha, a jẹ́ pé gbogbo ara wa ló dáa. Wá ìsà fásádà, tí bá sí ẹran kan yìí tó bá ti bàjẹ́, fásádà jásádì kò lóha, gbogbo ara ló ti bàjẹ́. Ó ní bàyẹ̀ àkọlùbí ó náà lọ́kàn. Èyí tá a fẹ́ ṣe yìí kọ́ lọ́run ọba ìbẹ̀rù Ọlọ́run tọkàn tá a fi ṣe lọ́lọ́run ó fi gbà lọ́wọ́ wa. Àbáǹtí mẹ́ẹ̀lì méjì rárìn débi tí ọba ti sí pé torí ìtọ́ Ọlọ́run la gbé sọ́kà wá sí. Tọ́ba jẹ́ bá a torí pé tó ẹ jẹ́ wọ́n mọ̀ mí gẹ́gẹ́ bí mùsùlùmí lèmi náà fi lọ tó Ọlọ́run má dáná máa wà lọ́wọ́ o. Ẹ jẹ́ a máa tún àníyàn wá sí i. Ibi láti ó sí lónìí lórí ìmára ti ọkàn tó jẹ́ tọ̀háratu bàtìníyà. Inshallah tó bá dijọ́ mẹ́jọ àwọn àṣọ tọ̀háratu sọ̀hìríyà tí a sì mú àwọn ẹ̀rí ẹ̀ wá. Ọlọ́dà kúmọ́sá àgbà ní bàdà fún wa. Ọlọ́run má fi lè sàṣemọ́ fún wa. Ọ̀pọ̀lọpọ̀ ọdún báyọ̀ lọ́ọ́ jẹ́ àṣẹ lórí ayé. Wala la ilaha illallah wala kun fayakun. Gbogbo bí a ti wá ń ṣàṣìṣe pátápátá, Ọlọ́run dákun forí jìn wá o. Ọlọ́run Nàìjíríà dọwọ́ rẹ̀. Ìwọ la lè bẹ̀, ìwọ lọ́ba dákun dákun. Kò sí ẹlòmíì tá a lè ké sí mọ́, kò yá àwọn tí ń darí wa mọ́. Gbogbo Nàìjíríà wà lórí ta kò yé mi mọ́. Ọlọ́run tó bá jẹ́ pé ká wà lọ́kàn ni yóò jòrè fún wa, Ọlọ́run jẹ́ a máa wà lọ́kàn lọ. Tó bá wá jẹ́ pé ká máa kọ́ kálukú kọ́ ẹ pé ọ̀fun àtọ̀ gbẹ̀gìrì pé kẹ́lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ ẹ̀ lọ́wọ́ ni yóò jòrè fún wa. Ọlọ́run má jẹ́ ó sì dàjẹ́ sílẹ̀ o. Ọlọ́run ṣàánú wa o. Sẹ́rí ẹ, mo máa ń sọ pé ẹni tí ọmọ ti ń jogun ní máa sọ pé káti ẹ̀jà kẹ ẹ̀yin wọn lọ fẹ́ bájà, èèyàn mélòó lọ fẹ́ bájà? Erin kọjá lọ, àgbẹ̀ ń tàka tí yóò fọkọ ọwọ́ rẹ̀ pèrè, yóò fọwọ́ ọkọ ọwọ́ rẹ̀ pa erin ni.
Àwọn tó mọ̀ nípa ogun mọ̀ wípé subhanallah, àwọn tó mọ̀ tí ń jókun, àwọn tí ń gbé irin ìjagun lọ́wọ́, tí ń gbé ìbọn lọ́wọ́ mọ̀ wípé ibi tí a bá dojú kiri ikọ̀ tí a bá sẹ̀tì ẹ̀ tán, ibi ó rùn, ibi ó rùn. Ẹ wo èsù kan tó ṣẹlẹ̀ ní gàngàn níbi ọ̀sẹ̀ mélòó sẹ́yìn yẹn. Àwọn ọmọ kan ń sọ̀rọ̀ lórí social media láàárọ̀ ìdí wọn gbọ́rọ̀ wọn, àwọn ọmọ eré àbàrìbá làwọn ọmọ yẹn. Wọ́n á bí wọn léèrè kíní kan programu máa nǹkan tí wọ́n pè ní Oríyọmí Hamzat olóògbé kíní yẹn. Wọ́n sọ àwọn gbèdè yẹn lámúlùmọ́lá, ó ní nígbà tí wọ́n pa bàbá àwọn tán pé àwọn tiẹ̀ ti kú, bàbá àwọn yẹn náà ní ń tọ́jú àwọn. Pé àwọn kan sáà ń rìn pé tó ibi táwọn bá wọ́n sá rìn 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 ní abi dé Ìbàdàn, kọjọ náà gbó kọjọ àwọn yòókù ẹ̀ ń kọ́ ọ láwọn bíi mẹ́ta táwọn ríra àwọn rè òun ọmọ bíi yòókù gbà lọ. Kí lè wá jẹ ọ́nà mẹ́ta yìí? Àwọn máa ń tọrọ oúnjẹ káàkiri, àwọn wá fi ìpàdé síbi kan wípé káwọn máa pàdé ńbẹ, káwọn máa wá bí ẹgbẹ́ mọ́tíláṣí kan sùn tó bá dalẹ̀. Ogun ńlá ò tí ì dé o. Wọn ò ríra wọn mọ́, bí wọn ò sí ríra wọn mọ́ yẹn, àwọn tí wọn ò jọ ríra wọn lè má pàdé tálùkì àwọn òbí dé mọ́. Ṣé ńlá ká jókòó kí á jókòó sínú yàrá wọn nígbà tí wọn wo DSTV tán, tá a bá máa jà kájà. Subhanallah, àtọ́rọ̀ àtàrí lẹ́yìn jà ni. Wọ́n sọ pé tí wàhálà bá ṣẹlẹ̀, ogun ti sin yàtọ̀ sí ètò ṣẹlẹ̀ 1967 sí 1970. Torí tẹkinọ́lọ́jì ò tí ì tó báyìí gbà yẹn, àbótí tó báyìí. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ pé ẹ jẹ́ elétò ètò ààbò lẹ́ máa mà. Ẹ tọ́wọ́ bá dìjà kó dìjà, á bẹ lónìí. Ọ̀rọ̀ lọ́rùn lọ́rùn láti bá a gbé sẹ́sọ̀ tí ò ní sí wàhálà. Wàláhì tàláhì. Torí kò sí impossible nínú dictionary Ọlọ́run. Ẹ wá jẹ́ gbogbo wọn máa bẹ lọ́run. Pé Ọlọ́run má jẹ́ ó sí wàhálà o. Gbogbo àwọn tí ń ṣe nǹkan yìí náà bá a kó sí wọn nú. Tí a bá wá láwọn ò ní gbọ́, bá a mú gbogbo wọn. Ọlọ́run bá a mú gbogbo wọn. Ọlọ́run bá a mú gbogbo wọn. Ọlọ́run bá a mú gbogbo wọn. Àtàwọn ni àtàwọn tí ń sponsor wọn ni. Ọlọ́run bá a mú gbogbo wọn. Ọlọ́run bá a mú gbogbo wọn. Má wàá jẹ́ ara ní fẹsẹ̀ sí. Ọlọ́run má jẹ́ ara ní fẹsẹ̀ sí. Má jẹ́ ká bọ́wọ́ lọ́wọ́. Àsìta àbọ̀ Ọlọ́run má jẹ́ ọba wa. Wala la ilaha illallah. Wala kun fayakun. Ogun State Ọlọ́run má jẹ́ ó dàrú. Àdúgbò Ọlọ́run má jẹ́ ó dàrú. Community Ọlọ́run má jẹ́ ó dàrú. Má jẹ́ kí ilé ó gbóná má wa. Wala la ilaha illallah. Wala kun fayakun. Wala sítóbi Ọlọ́run. Programu wa tá a máa ṣe ní jọ́kẹ̀ẹ́dógún jọ́kẹ̀ẹ́dógún yóò wáyé ní ọ̀túnla inshallah níbí báyìí ní aago 8 pẹ̀lú ògo Ọlọ́run, kọ́lọ́n sọ àjò ọ̀túnla lọ. Bákan náà programu ti lé kí ó yóò wáyé láago 4 tá a bá kí asiri tán inshallah, kọ́lọ́n gba ní bàdà fún wa. Rọ̀bánà takọ̀ gbogbo àwa tí a máa ń bẹ̀ kíkẹ́ bá fowó sí àkáǹtì wa. Ẹ jọ̀ọ́, mọ́sálásí wa fẹ́ tẹ́kì ẹ̀ ni, a sì ní di ìrànlọ́wọ́ gbogbo mùsùlùmí lápapọ̀ láti bá a dá sí ọ̀rọ̀ mọ́sálásí. UBA bank ní báǹkì tí a ń lò. Account number ní 217959590306, 2179590306. Ọlọ́run kòkó wa láṣìírí, yóò ṣe èmi àti ẹ̀yin ní pátọ̀ mọ́sálásí yóò ṣe parí, yóò lu èmi àti ẹ̀yin ní mọ́sálásí yóò ṣe parí. Kò wá ní jọ́ délé yìí nìkan, Ọlọ́run ó bu aláṣẹ lè bá máa dá mọ́sálásí ńláńlá kọ́ káàkiri. Wala la ilaha illallah. Rabbana taqabbal innaka anta samiul alim. Rabbana afrigh alaina sabra wa thabbit aqdamana fansurna alal qawmil kafirin. Rabbana hab lana min azwajina wa dhurriyyatina qurrata a'yuni waj'alna lil muttaqina imama. Rabbana atmim lana nurana waghfir lana innaka ala kulli shay'in qadir. Allahumma rabbana anzil alaina ma'idatan minas sama'i takunu lana indal hawli wal hahirin wa ayatan minka warzuqna anta khairur raziqin. Rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nar. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallimu tasliman kaseera. Aqimi salat.
Oya sí kọ́mà.
الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله.
حي على الصلاة، حي على الفلاح. قد قامت الصلاة، قد قامت الصلاة. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
Allahu akbar.
الله أكبر.
Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim, siratal ladina an'amta alaihim, ghayril maghdubi alaihim waladdallin.
آمين.
Innama nutimukum liwajhi llahi la nuridu minkum jaza'a wala shukura. Inna nakhafu min rabbina yawman abusa qamtarira. Fawaqahum Allahu sharra zalika al-yawmi wa laqahum nadratan wa surura. Wa jazahum bima sabaru jannatan wa harira. Allahu akbar.
الله أكبر.
Sami Allahu liman hamidah.
ربنا ولك الحمد.
Allahu akbar.
الله أكبر.
Allahu akbar.
الله أكبر.
Allahu akbar.
الله أكبر.
Allahu akbar.
الله أكبر.
Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim, siratal ladina an'amta alaihim, ghayril maghdubi alaihim waladdallin.
آمين.
Inna anzalnahu fi lailatul qadr. Wa ma adraka ma lailatul qadr. Lailatul qadr khairun min alfi shahr. Tanazzalu malaikatu waruhu fiha bi'izni rabbihim min kulli amrin. Salamun hiya hatta matla'il fajr. Allahu akbar.
الله أكبر.
Sami Allahu liman hamidah.
ربنا ولك الحمد.
Allahu akbar.
الله أكبر.
Allahu akbar.
الله أكبر.
Allahu akbar.
الله أكبر.
Allahu akbar.
الله أكبر.
Assalamu alaikum wa rahmatullah. Assalamu alaikum wa rahmatullah.
السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله
محمد رسول الله صلى الله عليه وسلم. اللهم أنت السلام ومنك السلام وعليك يرجع السلام، تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم، له من في السماوات ومن في الأرض، من ذا الذي يشفع عنده إلا بإذنه، يعلم ما بين أيديهم وما خلفهم، ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. بسم الله الرحمن الرحيم. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم.